Ọ̀la kétéjì sọ́fìn sàfitíkẹ́ẹ̀tì ni mo kó kalẹ̀ yìí, mi ò ríṣẹ́ o. Oríṣiríṣi oògùn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ti ṣe, gbèsè náà ni gbogbo rẹ̀ ń já sí o. Àà, mo tún kọ́ṣẹ́ tí gbogbo ayé ń ṣe láṣẹlà, tèmi bá mi o. Àà, ń ṣe bí ọmọkùnrin, ó tó gẹ́, ikú yájẹ̀ sí lọ o.
Èrìbìdé. Gbogbo ọwọ́ ẹ̀dá lẹ̀ ewúrẹ́ ni wọ́n fi so. Kí ńlá irú èròkèrò wo ló wá wá sí ọlọ́kàn? Àdánìkan pèrò ní bá màmá rẹ̀ sùn. Títẹ̀mí burú ju tiẹ̀ lọ níwòyí ìjọta. Tẹ̀bẹ́mi náà rèé lọ́jọ́ òní. Táráyé ń ṣe láǹkẹ̀ fún láwùjọ. Òní lọ mọ̀ pé bá a bá sunkún sùn, èèyàn máa padà wá Bọ́lájí. Ilé Dr. Sheikh Lukman Àyàndáre ni òjì àjọ lọ. Àgbà ìṣègùn tó mojú ewé àti kò tí fi jáde túnde. Ọmọ ọ̀dọ̀ àgbà tí fọgbọ́n inú àwọn àgbààgbà gbogbo ẹni tó gun ayé yọ lẹ́nu. Bàbá ọgbọ́n tẹ́lẹ̀dùmarè bomi ọgbọ́n fún pé kọ́ máa fi bá gbogbo oníròbìnú jẹ́ gbẹ̀sẹ̀gbẹ̀yà. Dr. Sheikh Lukman Àyàndáre òfin fásitì. Bàbá ọgbọ́n ọ̀fọ̀ pẹ̀lẹ́ dalẹ̀. Àbálájọ téwé àti egbò fi ń já lọ́wọ́ ẹ̀mí ìmọ̀nà wá. Kí ni irúfẹ́ ogun tó dojúkọ? Irú àìsàn wo ni ń bá ọwọ̀ yá àjà? Kí ni ìṣòro rẹ tó fi fẹ́ gbé pẹ̀kupẹ̀ku jẹ? Adájọ́ kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Nọ́mbà 29 àdúgbò Akínọlá ní Lady Lac Road, yàrá kejì lápá ọ̀tún lọ́dọ̀ bàbá ọgbọ́n ni ọmọ lọ tààràtà ní Bàrígà nígboro Èkó. Ibẹ̀ lolú iléeṣẹ́ wọn. Tàbí kò kàn sí wọn lọ́pọ̀pọ̀nà Onírèké, àdójúkọ ibùdókọ̀ Òkè Ìtùnú, Dùgbẹ̀ nígboro Ìbàdàn. Ẹ̀ka wọn tó ń bẹ lẹ́kùnlé ilé Alúbàtà nígboro Sẹ́yìn, Ẹ̀dó Ẹ̀dó, 08032983298 tàbí 08089038658. Òun náà ni WhatsApp nọ́mbà wọn. Ha! Ìwọ náà kàn sí wọn lónìí. Ó mọ̀ wípé Elédùmarè fẹ́ nìkan ṣe jẹ́ nìkan lọ.
Ẹ káàárọ̀ o, ṣáájú dáadáa, a kú iṣẹ́ àná, ilẹ̀ òní tún ti mọ́, á bá àánú Ọlọ́run pàdé. Gbogbo ẹ̀yin arìnrìn àjò, ẹ gúnlẹ̀ láyọ̀. Gbogbo ẹ̀yin oníṣẹ́ ọwọ́, ẹ ní rógun àkóbá. Gbogbo ẹ̀yin oníṣẹ́ ìjọba, ọkọ́ ọba, àdá ọba kò ní sa yín lẹ́sẹ̀. Gbogbo ẹ̀yin olùkẹ́kọ̀ọ́ láyé, ibi yòówù irú ẹ̀kọ́ yòówù tẹ́ ń kọ́ lẹ́kọ̀ọ́ dáadáa, ẹ ṣàṣeyè, ẹ ṣàṣeyege, ọ̀rọ̀ yóò ní dàrú. Gbogbo ẹ̀yin aláboyún, ẹ sọ̀ láyọ̀ o. Ẹ̀yin tẹ́ ẹ̀ sì ń wojú Olúwa, Olúwa ó fún yín lọ́mọ alálùbáríkà. Gbogbo ẹ̀yin tẹ́ ń wáṣẹ́, ẹ ní ríṣẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wáṣẹ́, ẹ ní ríṣẹ́ o. Ọlọ́run ò ní dẹṣẹ́ sí gbogbo wa o. Ọlọ́run yóò lànà ayọ̀ fún gbogbo wa ni. Àwọn èèyàn kan máa wò ó pa, ẹ ní ríṣẹ́ báwo lẹ́wẹ́. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ni táyà ọkọ̀ ṣe kú. Èdùà dákun má dẹṣẹ́ sí gbogbo wa. Iṣẹ́ kékeré, owó ńlá, òun ni kọ́lọ́run ó máa ti sí gbogbo wa. Má ṣe wá lóníṣẹ́, má ṣe wá lóníṣẹ́ o. Iṣẹ́ ni bàtà ṣe kú. Ọlọ́run ò ní jẹ́ àṣiṣẹ́ kú o. Ọlá nàbí. Ọlọ́run yóò lànà ayọ̀ fún gbogbo wa. Ọ̀nà gbàjẹ́, ọ̀nà gbàmú ẹnì kọ̀ọ̀kan wa lọ́nà halali, Ọlọ́run ọba kò ní di mọ́ wa. A máa rówó ná, a máa rówó lò, tí wa ò ní ṣòro ṣe láwùjọ ẹgbẹ́ wa. Tó, mo la fẹ́ lọ láàárọ̀ yìí, ẹ̀yin ìyá mi. Ọ̀rọ̀ yìí ó ta kókó. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ láàárọ̀ yìí, ó jẹ́ ọ̀rọ̀ tó ta kókó. Ó sì wúlò fún ìgbésí ayé ọmọ ẹ̀dá ènìyàn. Fẹ́ kí kálukú ó jókòó kó ronú sí. Rírí ṣe ẹ̀dá ọwọ́ Ọlọ́run ló wà. Ọlọ́run ti wá pín kí kálukú kó ṣàyè tó bá jẹ́ tiẹ̀ níbẹ̀. Rírí ṣe ẹ̀dá la fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ láàárọ̀ yìí. Ìyá mi, sọ ma pé gbogbo ẹni tó wáyé kọ́ ní òfin lówó. O lè máa sáré lọ òkè òkun kó máa sáré lọ òkè ìsàlẹ̀, gbogbo ẹni ó wáyé kọ́ ní òfin lówó. Rárá, kì í ṣe gbogbo wa la fi lówó. Gbogbo ẹni ó sì fi wáyé kọ́ ní òfin bímọ. Rárá. Gbogbo ẹni ó sì fi bímọ kọ́ ní òfin rírí ọmọ jẹ. Ọba Èdùà dákun jáwọ́ rírí àwọn ọmọ wa jẹ. Kì í ṣe gbogbo obìnrin ní ó fi lọ́kọ. Ó lè bímọ rẹpẹtẹ ṣùgbọ́n kò ní lọ́kọ. Ọkọ kan, ọmọ kan, ọkọ kan, ọmọ kan, ọkọ kan, ọmọ kan, títí tí ìpadà lé wọn. Kì í ṣe gbogbo obìnrin ní ó fi lọ́kọ. Bẹ́ẹ̀ náà kì í ṣe gbogbo ọkùnrin ní ó fi níyàwó sílé. Ó lè bímọ rẹpẹtẹ. Tí bá ti ń fẹ́ wọn báyìí gbàrà, tí wọ́n ń bímọ bí mélòó kan fún wọn lọ. Wọ́n bá ti ń fẹ́ gbàrà, tí wọ́n bá ti ń bímọ bí mélòó fún wọn lọ. Dọjú alẹ́ kò ní sí obìnrin kankan tí ó bá gbé. Ọlọ́run sì kọ tiẹ̀ nìyẹn. Ọlọ́run má kọ̀kọ́ kú kọ sínú ayé wa. Now, ẹ rí Ajé ẹlòmíì oníṣọ̀bù òjì ni. Ẹ̀dá tọ́lọ́run dá ẹlòmíì oníṣọ̀bù òjì ni. Ǹjẹ́ wọ́n dára rẹ mọ̀? Tó jẹ́ pé kò gbọ́dọ̀ gbé ọjà sórí. Tó bá kiri ọjà, kódà bí ọjà yẹn lẹ́sì ká má rẹ gbẹ̀rí, kò ní rẹ́ni bá rà á. Tó bá tún wá tà, yóò fi san gbèsè ni, tàbí kọ́lọ́pàá ọmọ wọn gbà á lórí ẹ̀. Wọ́n gbọ́jà tí bá ń tà lórí ẹ̀, wọn lọ wọ̀ fẹ́ǹsì kan. Ajé ẹlòmíì oníṣọ̀bù òjì ni. Pé ọ gbọ́dọ̀ jókòó kó máa tajà ni. Níbi tó jókòó tí ń tajà yìí, àwọn èèyàn máa wá wá, wọ́n máa bá a rà á, wọ́n máa bá a rà á. Ìṣẹ̀dá rẹ̀ kò gbóòrùn, kò ṣiṣẹ́ inú òrùn. Ajé ẹlòmíì sì kẹ̀dẹ̀rẹ́, inú òrùn ló wà. Ajé ẹlòmíì inú òrùn ló wà. Àfi kó kiri ọjà, àfi kó jáde síta kóòrùn ó ta sí lára. Bẹ́ẹ̀ ni, ibẹ̀ nínú ajé ẹlòmíì wà. Ajé ẹlòmíì àfi síbi òógùn. Tí ó bá tí ì ṣiṣẹ́ kó òógùn wọn jáde lára ẹ̀, kó sweat, kò lè rí ṣe. Ajé ẹlòmíì ibi ariwo la fi sí, kó máa pariwo, kó máa pariwo, kó máa pariwo. Àwọn làwọn tẹrí tí ń kọrin. Ajé rẹ̀ ibi orin kíkọ la fi sí. Ajé ẹlòmíì ibi pìrìsẹ́ńtà la fi sí. Ajé ẹlòmíì níbi ká máa sọ ohùn dúdùn, ká máa fi ẹnu dára. Àwọn lẹ́ ń rí àwọn comedian, ibi ajé rẹ̀ wà nìyẹn. Tó bá ṣiṣẹ́ mi yàtọ̀ sí, kò ní rí sí. Irú rẹ̀ ni àwọn tó rí di mass communication. Àwọn alájé, àwọn alájé, àwọn alájé ọ̀fọ̀rọ̀ dára nìyẹn. Ọ̀rọ̀ tá a sọ láàárọ̀ yìí kì í sọ̀rọ̀ tó pọ̀ rárá, ọ̀rọ̀ ṣókí ni. Má dààmú, má dàra ẹ láàmú. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin, Yorùbá ní ń farí mi yọ̀ dán bíi tàlí, níbi àlí ti yẹn rí tiẹ̀ kọ́ lọ yan tiẹ̀ o. Ẹ máa wọ ọmọ yẹn gbà tá a jọ wà ní secondary school, kọ́mọ̀wé rárá o. Geography tó bá gbé dọ́dọ̀ mi, màá bá a ṣe. Tó bá gbé biology dọ́dọ̀, ọmọ̀wé lóòótọ́, ọmọ̀wé, ọmọ̀wé. Oríire kò papọ̀ mọ́ inú re, inú re kò papọ̀ mọ́ oríire, ìwà rẹ̀ ọ̀tọ̀ sí ni. Kádàrá kálukú ti kò. Ó lè lọ rí di accountant, kó gba gbogbo oyè tó yẹ kó gbà. Ẹlòmíì ó sì máa ta búrẹ́dì, oníbúrẹ́dì ó sì rí ṣe jù ọ lọ. Torí pé kò tọ̀nà ọlọ́nà, ọ̀nà tí kádàrá rẹ̀ yàn wá látòde ọ̀run ní ń tà. Ẹ gbádùn mi. Ajé ẹlòmíì inú igbó la fi sí. Inú igbó, òun àtàwọn igi, àtàwọn ẹyẹ, ejò, ẹranko, wọ́n jọ gbọ́dọ̀ jọ máa gbé. Òun lẹ rí tàwọn àgbẹ̀. Tí ó bá ṣiṣẹ́ àgbẹ̀ yẹn kò ní rí ṣe. Bẹ́ẹ̀ ni ajé ẹlòmíì nìyẹn. Ibi tá a fi sí nìyẹn. Ṣé ẹ̀ ń gbọ́ mi yé dáadáa báyìí nísìnyí? Àfarawé lọ́wọ́ á kó pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa láyé òde òní. Ẹ máa wo ọmọ yẹn ṣá. Ọmọ yẹn ò fáyìn tó mi. Ẹ máa wo bọ̀bọ́ yẹn ṣá. Bọ̀bọ́ tó slim tó gbẹ bíi kíní kan tí ò tiẹ̀ àwa tá a kit up gan ẹ̀, ìyẹn ni wọ́n fi ń ṣe àní kádàrá. Ajé ẹlòmíì àtẹ́lẹwọ́ rẹ̀ báyìí la fi sí. Ajé tá a fi sátẹ́lẹwọ́ rẹ̀ yìí, tó o bá ti ṣiṣẹ́, kó máa fọwọ́ ka owó. Bó o ṣe ń gbé yìí, kó máa sọ, bó o ṣe ń gbé tọ̀hún, kó máa fọwọ́ rẹ̀ ṣiṣẹ́. Owó ò ní wọlé fún un. Torí pé alájẹ ọwọ́ la pé ọwọ́ rẹ̀ o gbọ́dọ̀ lò láti fi ṣiṣẹ́ ni. Owó sì máa wọlé.
Ọ̀pọ̀ wa fẹ́ ṣiṣẹ́ láyé òde òní. Bí agbárí burúkú, bí a máa wùwà àwọn tricky by cheating, bí a máa double deal èèyàn, ká máa wá wọn làákàyè burúkú kan tí ò jọra wọn, eléyìí ò sì bá yàn dalẹ̀. Ajé ẹlòmíì abẹ́ rẹ̀ la fi sí. Ẹ má bínú ẹ̀yin ìyá wa, torí mo gbọ́dọ̀ sòótọ́ ọ̀rọ̀ fún yín. Abẹ́ tá a fajé sí yìí, ọ̀nà méjì ló pín sí. Ẹlòmíì ń bẹ, ó lè ṣe wàhálà títí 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 látàárọ̀ ọjọ́, ó fọwọ́ ṣiṣẹ́, ó forí ṣiṣẹ́, ó fòógùn ṣiṣẹ́, ó fòòrùn ṣiṣẹ́, ó fẹnu sọ̀rọ̀, ó fi wá ṣe, àrísìkí rẹ̀ lè má jáde láti ibẹ̀ tó yẹ pé abẹ́ yẹn ibẹ̀ ni oore wà. Àgbèrè kọ́ ní ń dá akọ fún ọ. Ìtumọ̀ rẹ̀ ni pé àwọn ọmọ tó jáde láti ara rẹ̀ tó fọ ara rẹ̀ bí, àwọn ọmọ yẹn ní ó padà sọ ọ́ di igi ọlà. Torí ẹ̀ lẹ́yìn obìnrin, àwa ọkùnrin, a gbọ́dọ̀ wà careful. Ọmọ wo lẹ mọ̀ tí ó la ìdílé yín sà? Ọmọ wo lẹ mọ̀ tí ó la ìdílé yín mà? Olóyún kìíní, oní fún Ràmọ́nù ọ̀sẹ̀, oyún kìíní, oní fún bọ̀dá David ọ̀sẹ̀, oyún kẹta, oní fún bọ̀dá Jésè kìíní kan ọ̀sẹ̀, òtún nìkan bọ̀dá di méjì ọ̀sẹ̀. Bọ̀ wá dọjọ́ iwájú, ọwọ́ à ń wóyún káàkiri wọn náà. Màdámù, ẹsẹ̀ àwọn oyún kan gbà ká ẹ bẹ́ẹ̀ ni àìlówó ń gbà yẹn àti nǹkan ò tí ì dáhùn àwa wò pé education yìí, education yìí náà ni pé education yìí kọ́ sá, education yìí kó gbogbo ọ̀ education mọ́ra wọn, education wèrè ló ń pariwo, ọ̀sá ń pariwo education, education, education tó kọ̀bá róyún ní mọ́. Ẹ̀dá ò lè tọ́jú ara ẹ̀, Ọlọ́run ní ń tọ́jú gbogbo wa. Ọlọ́run lọ́ba olùṣọ́, òun lọ́ba olùwòsàn, òun lọ́ba alágbára, òun lọ́ba tí í gbani, ọba tí í kóni yọ, ọba tí í fúnni ní rírí ṣe, ọba tí í boni láṣìírí. Ẹ̀dá ò lè dá ọmọ tọ́, Ọlọ́run ní ń tọ́jú wa. Ọlọ́run ní ń tọ́jú wa. Bàbá obìnrin bá ti lóyún, tó bá ti dogun, wọn bá ti bí. Ah, ìní lóyún mi mọ́ lọ́wọ́ yìí o. Pẹ́ǹsì ìjọ tí ń rọbí yẹn ní ń rò. Ẹ̀yin ẹjọ́ ọmọ rẹ̀, bàbá ti dogun pé ọmọ yìí tiẹ̀ ti ń gbóná díẹ̀díẹ̀, bẹ́ẹ̀ fẹ́ eyín ni, eyín jáde. Ẹ̀ ó tiẹ̀ ti fẹ́ máa jókòó, ó ti ń jókòó. Ọmọ yìí ti ń fẹsẹ̀ balẹ̀, ó ti ń rìn. Ẹ ló junior, junior, ọmọ ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wọn. Ẹ yá tètè wá mi, ó dàbí ẹ̀kọ́ mi tiẹ̀ ti dúró. Àmọ́ ó di méjì, bẹ́ẹ̀ lọ́mọ yìí di mẹ́ta. Ìwọ ló ń wò ó. Jíjí la jí láàárọ̀ yìí, ọlọ́dẹ tẹ gbà síta kò lè sọ wa. Gbogbo bó ṣe ń sùn, òun yí sọ́tún, òun yí sósì, òun yí sọ́tún. Ọlọ́run yan àwọn màláìka aláàánú tí gbogbo wa pé wọ́n máa ṣọ́ wa, wọ́n sì ṣọ́ wa. Ilẹ̀ mọ́, wọ́n tún dá ẹ̀mí padà sí wa lára. Ọmọ tó yẹ kó là ọ́ lọ́nà ògo, o ti sẹ́ wọn dànù tán. Ẹ má ṣẹ́yún mọ́. Ọkọ tẹ ẹ bá mọ̀ yìí pé kò wúlò, tó jẹ́ pé àwọn fáin bara fàwọ̀rajà ni, ẹ jìnnà sí wọn, ẹlẹ́nu dúdùn bí oyin. Ẹ́ ó lè jẹ́ pé abẹ́rẹ́ ló ti là. Àwọn ọmọ tó bá jáde lára rẹ̀, àwọn ni wọ́n sọ ọ́ dẹni ẹni iyì, ẹni ògo, ẹni tí gbogbo ayé ó máa wárí fún. Ọmọ tí wọ́n wá sọ ọ́ dẹni ògo, ó ti ṣẹ́ dànù, ó ti ṣẹ́ dànù. Bọ̀dá oyún tí wọ́n ní fún yín jèló, ẹni torí pọ́mọ yín ṣe Yorùbá Ìgbò ni, ẹni kọ́ lọ ṣẹ́ dànù, ẹ tiẹ̀ lẹ́ gbọ́mọ lọ́wọ́ rẹ̀. Náà wàá dọjọ́ iwájú, wọn ní ọmọ kan fẹ́ jáde fún gọ́fúnà ní ẹ, ṣé Nkechukwu nìyẹn? Nkechukwu, ọmọ mi lọ́mọ yẹn. Wọn ò bí ọrẹ kó kílèmù ẹ̀, ẹ̀wọ̀n ló ń lọ. Wọn ò bí ọrẹ kó kílèmù ẹ̀, ẹ̀wọ̀n ló ń lọ. Ẹlòmíì sì kẹ̀dẹ̀rẹ́ abala kejì tí abẹ́ rẹ̀ fi là á. Tẹ́ ẹ bá rí obìnrin tí ò rí lé ọkọ gbé, ẹ má bu. Mo ti jí ó yé yín síwájú lẹ́ẹ̀kan pé gbogbo obìnrin kọ́ ni ó fi lọ́kọ, gbogbo ọkùnrin kọ́ ni ó fi níyàwó.
Gbogbo ẹni ó sì fi wáyé kọ́ ni ó fi bímọ, gbogbo ẹni ó sì fi wáyé kọ́ ni ó fi lówó. Wọ́n lẹ́mìí dáadáa. Obìnrin míì ẹ̀mí rẹ̀ ò le tó bẹ́ẹ̀. Ọba ti sọ fún, ọba ti lọ́ọ́ fẹ́, yóò lóun gbà, yóò sì lóyún fún ọ. Alára ẹlẹ́dẹ̀ ni, oyún ìpẹ́ dúró sí lára wẹ̀rẹ̀, ó ti lóyún. À ó lè ṣe mí ò lè fẹ́ ọmọ o, ó ti tóbi jù, ó ti lẹ̀pa jù, ọkọ pàtì. Obìnrin mi ò láìkì kọ́ máa dá dúró, yóò tún fẹ́ lómi. Ó lè fọkọ bíi mẹ́rin, ó lè fọkọ bíi márùn nígbà àwọn ọba síríọ̀sì. Ó sì wá fẹ́ wọn káàkiri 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 yìí. Tó bá dọjú alẹ́, ó lè padà pàdé ọkùnrin gidi tí ó ro tí ó tọ́jà. Ó lè jẹ́ pé obìnrin yẹn ajé ni, ṣùgbọ́n kọ̀rẹ́ ni tí wọ́n jọ lo ajé yìí. Ó lè bá síngù pàdé, kódà ó lè bẹ́ni tó ti bímọ pàdé pé ayàwó yẹn kó àbọ̀ lọ. Gbàrà tí ó fẹ́ yẹn báyìí, ọ̀nà ó sì sí fún yẹn. Àní igi ajé òun nù. Àwọn yẹn ni wọ́n ń pè ní ìdídowó. Ìyẹn ní tẹ̀bàtì láyé òde òní, àbọ̀sí ọ̀fáìn náà, ọ̀fáìn náà má jẹ. Ẹjọ́ ẹ̀yin tẹ́ ń pè, ẹ dákun, ẹ má pè mí lọ́wọ́ yẹn, ẹ dákun, ẹ fún mi níbi 5 minutes sí. Ọ̀fáìn náà, arẹpẹ̀tẹ̀ ààrẹ, ká lọ Italy, ká lọ Germany, ẹ ká lọ sọ́hun náà, ọmọ kan wá lọ gbádùn ara ẹ, wàá lọ jókòó ní àwọn mẹkáníìkì. Ṣé mẹkáníìkì lè gbẹ́rù ẹ ni? Kó tó sanwó kírímù, kó tó san, wàá gbalẹ̀ sílẹ̀ kìnnà o, má gbọdọ̀ mbẹ́mbẹ́, wàá máa gbé màìta máa mbẹ́mbẹ́ tí wàá máa gbé fine. Ìyẹn tẹ paradísì àbí? Orí kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ dákun, ẹ̀yin tẹ́ ń pè, ẹ dákun, ẹ̀ ń fi pípè yẹn disturb wa. Orí tí kálukú gbé wáyé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ó lè jẹ́ pẹ́ni tí tọwọ́ là ní kó sì sí ọwọ́ rẹ̀, òun ní ọ̀sán ọdún. Ó lè jẹ́ oníṣọ̀bòjì kọ́kọ́ sí ọwọ́ àbí kọ́kọ́ sí ọjà títà, kọ́rajà sí ṣọ́ọ̀bù, kó jókòó káwọn èèyàn máa bá a rà á. Ṣùgbọ́n gbà ẹ bá ti dàrin àjò rú mọ́ lọ́wọ́ láàárọ̀ ńkọ́, ẹ ti ṣéǹjì ògo mọ́ lọ́wọ́. Ó lè jẹ́ pé ọkùnrin míì wọn ò gbọ́dọ̀ máa gún aya rẹ̀ anyhow. Ibẹ̀ lẹ́lòmíì ti fàlè sọ́kọ, ibẹ̀ ló ti fọkọ sàlẹ̀. Àìmọye èèyàn lọ́dọ̀dọ̀ wa sáà ohun tó fẹ́ yàwó ọ̀dà fóun o, òun lọ ìlú òyìnbó bígbà téèyàn lo òyìnbó ní o, òun ní mọ́tò àìmọye, òun kọ́lé, òun gba kọ́ńtíráàtì àìmọye. Sáà ìyàwó tó ń fẹ́, òun ṣàkíyèsí pé kí làwọn ṣe wẹ́dì sàn, nǹkan dàrú ni. Nígbà bá chẹ́kẹ̀ òun yóò dogun pé kì í ṣe ìyàwó rẹ̀, ọ̀kánjúà ló gbé ọ débẹ̀. Ọlọ́mọ tó ń fẹ́ tẹ́lẹ̀ aníbẹ̀ ni, àwọn ọmọ yẹn ọ̀kàwé ni, education rẹ̀ ò lọ títí, school cert nìkan ló kà, but ìyàwó mi tó wà nílé ó ní BS lọ́wọ́, ó dẹ̀ jọmọ tó ó pupa dáadáa, ó dẹ̀ rọ̀bọ̀. So as in, but in sin then they yọ máa fabricate àwọn òyìnbó kan tí ìjọba ò ní ìdìmọ́, yọ máa kó owó ẹjọ́, yọ máa sọ bí nǹkan ti dàrú mọ́ lọ́wọ́ nìyẹn, torí pé ó ti gbé síìmù tí èsè tiẹ̀ sórí fóònù ẹ̀, yóò sì máa ṣàtakò ara wọn. Ẹ máa wo nǹkan. Ní ó ti tó bí ọdún mélòó kan sẹ́yìn, ọmọkùnrin kan wá, ẹjọ́ sà, àwọn fẹ́ rí yín, bó lẹ̀ ń gbé? Mo ní Bàrígà ní ń gbé. Ẹjọ́ táwọn bá fẹ́ rìn látàbújá, bó làwọn ṣe dọ́dọ́ báyìí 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 báyìí, ọ̀dà àwọn gbé flight, àwọn ń bọ̀. Gbọ́ Ọlọ́run ó mú ọ bá mú ìyàwó rẹ̀ lẹ́yìn. Ẹ rà sà, ẹ rà sà, ẹ rà sà, àǹtí àwọn kan ló ní káwọn dọ́dọ̀ yín pé báyìí báyìí. Ẹ ló sà, ó ní ẹ ló bọ́ọ̀lù ọmọbìnrin yìí ṣe jẹ́ sí, ó ní ìyàwó òun ni. Àmì kìí ṣe ìyàwó yín. Ah, lọ́nà ó sà, ìyàwó àní kìí ṣe ìyàwó yín, kìí ṣe ìyàwó yín. Ṣé kí n lé ọmọbìnrin yìí jáde kémi àti yín ọjọ́ sọ? Ó ní kò mí now, it's my darling, it's my àjọ wà ní now. Okay, kìí ṣe ìyàwó yín o, òun ti ń sọ fún yín jù bẹ́ẹ̀ lọ. Sálámù alaykum, ẹ máa lọ. Ó yẹ yín òun tẹ́ fi ọmọbìnrin yìí, kìí ṣe pé ẹ fẹ́ fẹ́ o, ẹ fẹ́ fẹ́, ṣùgbọ́n yẹ yín, ẹ máa lọ, ẹ bá ń jíṣẹ́ fàǹtí yín. Wọ́n bá lọ Ó dẹ̀yìn ọdún 2 sígbà yẹn. Mi ò mọ̀ bọ́mọbìnrin yẹn ṣe rí nọ́mbà mi. Ah, hello sir, nígbà báyìí àwọn táwọn wá láti bí bá ṣàjúwe ara ẹ̀ títí títí tí mo ní mo ti rántí. Ọkọ òun, kí lòun bímọ fún tọ́sí ni, èyí ilé kò sùn mọ́, kódà kò tí ó ti súnmọ́ òun gbẹ̀yìn nísìn. Gbà wọ́n ti bí, kódà it's over 8 months tó tiẹ̀ ti súnmọ́ òun, bóun bọ́ra sílẹ̀, kò ní pọ́n rí òun, bóun ṣe kíní kan kò ní wojú òun ní. Ìrìn tẹ́jọ́ rìn dọ́dọ̀ ara yín ni mò ń bí ọkọ rẹ ní kíní kan níjọ́ tẹ́jọ́ wá bí kò lè dáhùn rẹ̀. Kò ní ọ fẹ́ rárá, kò ní ọ fẹ́. Adùn bọ́lọ́hun ṣe dá ọ, òun lọ́ràn mọ́ ọ lójú. Àgbèrè ló fẹ́ ṣe lára rẹ, ẹni tó fẹ́ fẹ́ gangan ń bẹ ní kọ́nà fún. Kò gbélé o, kò gbélé o. Àgàgà tó bá jàjà send owó sáwọn, owó jákujàku tiẹ̀ ní send sáwọn níjọ́ 2,000. Ẹ́ òun tó yẹ pé òun léere lòun ti jáde. Àhà ayé òun báyìí. Níbo lòun tó àmì àhà. Ìwọ náà béèrè sí o tó fẹ́ tẹ́lẹ̀. Ẹjọ́ máa yanjú ara yín. Structure bọ́mọ yẹn ṣe rí òun lọ́ràn mọ́ ọ lójú. Yá, ọmọ lórí gbẹ̀mùgbẹ̀mù dáadáa báyìí, jẹ́ ń fọ́ jẹ, kò jù bẹ́ẹ̀ lọ. Ohun tó yíwọ́ ọmọ lọ́wọ́ nìyẹn. Ó lásìkò pẹ̀lú ọmọ báyìí, oyún dúró ni. Ẹ gbọ́ bọ́kùnrin ọ̀bá tí ì rí ohun tí ń wá, ó lè sọ pé Jésù ni bàbá ìyá òun. Àní, àá, kí ló dé? Ìrọ̀kọ̀tọ̀ máa fi rìn lójú omi fún ọ, kò sí ohun tó béèrè tí ní. Kódà bọ́ fẹ́ kọ́lé sórí òfurufú, bàbá ìyá òun ọba ọkọ, ẹ mọ̀ pé àwọn ọkùnrin ẹnu wá dùn bẹ́ẹ̀. Ọmọkùnrin náà wá pè mí jọ́ kan, iṣẹ́ òun dàrú, iṣẹ́ rẹ̀ gbọ́dọ̀ dàrú. Torí pé o ti gbé ohun tí èsì tiẹ̀ wọlé. Kí ló mú ọ tó ọ̀fọ́mọ ọlọ́mọ ọ̀lẹ̀ láàárọ̀ ọjọ́ kò jẹ́ ọmọ abá tiẹ̀ lọ? Ẹ bàbá ẹ sáàmọ̀nà ọkùnrin, òun kàn ní kó ń pa ọmọ yẹn jẹ pé àsìn bó ṣe rí. Ẹ kinní kan, kinní kan, ooo, ló di wàhálà sí ọ̀ngbà yẹn. Èyí ọmọ takú, tọrọ pé ọmọ ti nágbára náà gbòòrò, àwọn ọkùnrin ti fojú ẹ̀ rí nǹkan, ọmọ náà ya takú kalẹ̀. Gbogbo ohun tó dìlé ìrìn àjò ọ̀pọ̀lọpọ̀ láyé òde òní nìyẹn. Tí wọ́n bá da gbogbo ẹ̀rú tán, wọ́n máa wálé àfáà kí. Wọ́n ní àwọn àfáà yẹn ọmọọṣẹ́ náà. Ìwọ tó ti gbégbékúgbé wọnú ilé ńkọ́? Wọ́n máa kò sí fíjì tí wọn ò ní lọ. Ẹ́ àwọn gbàgbà àwọn gbàdúrà gbọ́dọ̀ irọ́. Irọ́. Wọn náà kọ́ ṣèfẹ́ Ọlọ́run kó tó di pé ọlọ́ ṣe tarẹ̀. Rìn lọ́nà tó tọ́. Ǹjẹ́ bó ti yẹ kó ṣe ó ṣe, bó ti yẹ kó gbé gbà ó gbé gbà á, tí àfọwọ́fà ò fi wọlé tọ̀ ẹ́. Tó, ẹ̀yin èèyàn mi, ají láàárọ̀ yìí o, ojúmọ́ aláyọ̀ ni ó jẹ́ fíìmù àti ẹ̀yin. Àní sì mú o. Gbogbo ẹgbẹ́ wa ń jí, wọ́n ń jí rówó, wọ́n ń jí ríre, àwọn ò ní jíjí òfò. Orí wa yóò sọrí fún wa, yóò lànà rere fún wa. Ẹ má fọlọ́run sílẹ̀ o, ẹ má fàdúà sílẹ̀. Àtọlọ́run, àtàdúà, ẹ má jẹ́ ajínà sí kọ̀ọ̀kan mẹ́. Wọn Ọlọ́run bá ní àṣe, ẹ jẹ́ àṣe. Wọn èṣù bá ní àṣe, ẹ jẹ́ á kọ̀ fún. Ẹ jẹ́ á kọ̀ fún, ẹ jẹ́ ká ṣọ́ra sí. Ẹ jẹ́ ká ṣọ́ra sí. Níbi ìrìn ẹ̀tàn, ìrìn tí kò bá ní, ẹ jẹ́ ká jìnnà sí. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọn máa tara wọn jẹ láyé òde, jẹ́ ń gbé ọ fún bàbá, bàbá aláyé kan ò sí. Ọ̀pọ̀lọpọ̀ tó lówó, ẹ béèrè lọ́wọ́ wọn, ẹni kó sọ bí ó ti rówó, èèyàn lẹ́lòmíì ń gùn ní jíìpù, ẹ kàn rí pé ẹni kó sọ etí ń gbà ní salary, tẹ rówó tẹ kọ́ owó lé tọ́kọ́ yìí, ẹ sọ, ẹ béèrè lọ́wọ́ ẹni kó sọ, wọn ò lè sọ, wọn ò lè sọ. Ṣé ń tajà ń jèrè 10 million lójúmọ́? Irọ́ ni, irọ́ ni. Tí ó bá fẹ́ èèyàn sówó, a sì jẹ́ pé ń jíwó ìjọba. Tí ó bá fi èèyàn sówó, àì jẹ́ pé ń jí owó ìjọba. Ọlọ́run ó gbàdúrà wa o, àní kó ọwọ́ ọlọ́wọ́ o, orí wa ò ní ṣàtakò wa o, àárà àánú gbà o. Orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ìlú Bàrígà ni mò ń gbé o, nípínlẹ̀ Èkó, Akínọlá Street, number 29, yàrá kejì, lápá ọ̀tún, ọmọ bíbí ìlú Ìsẹ́yìn ni mí o, àárà àánú gbà o. Àìbá àmọ́, ó fẹ́ pè mí ni, bóyá lórí ìtumọ̀ àlá, ẹ jọ̀ọ́ ẹ máa text ìtumọ̀ àlá sí mi ní WhatsApp, máa bí nínú inbox mi. Ẹ máa call mi direct, ẹ pè èyíkéyìí nọ́mbà mi, màá gbé. Ìtumọ̀ àlá wa bẹ̀rẹ̀ láti aago 6 àárọ̀ títí di aago 12 ọ̀sán. Tó bá ti di aago 12 ọ̀sán, kò sí ìtumọ̀ àlá mọ́, ó tún di ọjọ́ kejì. Àìsà, ẹ jọ̀ọ́ mo fẹ́ béèrè sọ̀rọ̀ ara mi, 2,000 naira lówó consultation lọ́dọ̀ mi, 2,000 naira ni, bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ra àánú gbà o, ojú ò ní tì yín. O fẹ́ ṣe ìtọ́jú ara, àrùn ara ni, Àbí bákan ni tó Ọlọ́run àwa kọ́, Ọlọ́run fi yé wa díẹ̀, Ọlọ́run fi yé wa díẹ̀. Ara ànúgbà ojú òní tiwa. Sálámù alaykum wa rahmatulahi wa barakatuh. Ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, ó ti wà nù òfin ẹgbẹ́ yìí bí ẹ jọ, ẹ̀yin náà máa di àwọn ọ̀rẹ́ yín síbẹ̀ kí wọ́n lè máa jàǹfààní rẹ̀. Ṣe ti gbọ́? Tí wọ́n bá ń jàǹfààní ẹ̀, yóò jẹ́ ìwúrí fẹ́yìn náà. Ṣe gbọ́ báyìí? Yóò jẹ́ ìwúrí fún yín. Ó sì jẹ́ nǹkan tó jẹ́ pé gbogbo àwọn tó wà ńbẹ̀ báyà lókè òkun ni, àwọn náà mọ̀, àwọn náà mọ̀. Ṣe ti gbọ́ dáadáa báyìí? Gbogbo ohun tá a bá ń fẹ́, ẹ jẹ́ á fi tó Ọlọ́run ọba wa létí. Yóò ṣe é, yóò ṣe kí ni mo pè é, yóò ṣe é fún wa. Torí pé ọba tí gbọ́ lọ́lọ́run kì í sọba tí kọ̀. Tọ́ba tí ń ṣe ohun tọ́lọ́run fẹ́, Ọlọ́run á máa ṣe ohun tí wọn náà fẹ́. Sọ bó ṣe jẹ́ nìyẹn.
Ọ̀rọ̀ ayé máa ní kò máa yé wa o.
Ọlábọ̀dé.
Èmi alóde tó mímí àmì kalẹ̀ bí ẹni gbọ́jọ́ kú bá wọn.
Adigun, wo, ọ̀rọ̀ ayé mi ti sú mi. Ṣe ló ń ṣe mí bí kí n lọ bínú para mi, torí kò tiẹ̀ yé mi mọ́. Gbogbo contract tí mò ń lé, pàbó ló ń já sí. Ó tiẹ̀ wá tó ti àlákàlà ojoojúmọ́ tí mò ń lá, bí kí n máa bára mi ní school tí mo ti ṣe tán láti bí 20 ọdún sẹ́yìn, tásìjọ mọ̀ ṣe exam papọ̀. Bí mo ṣe ń rí owó e lójú oorun, bẹ́ẹ̀ ni mò ń jẹ lójú àlá. Ìgbà míì tiẹ̀ ń bẹ tó jẹ́ pé inú ibojì òkú ní ti bára mi lọ́gànjọ́ òru. Ó tiẹ̀ wá tó ti jàǹkáwọ̀ tí ń kọ́ mi lórí rìn. Gbogbo ipá ni mo sì ti sà, gbogbo ìgbìyànjú mi, pàbó ló ń já sí. Tí ò ti wá tán fún mi báyìí?
Kò tí ì tán fún ọ o. Ibi ó ti yẹ kó o rójútùú sọ̀rọ̀ ayé rẹ ló tí ì mọ̀. Ṣèbórí tí ó gbéni ní gbáláwo orí kò ní. Ibì kan bẹ tí wọ́n ti fi ewé àti egbò ṣiṣẹ́ agbára Elédùmarè tí mo mọ̀. Ó kò sì jìnnà. Ìlà onírè kò ọ̀dọ̀ Dr. Sheikh Lukman Ayandare, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ní oníkálukú ti ń wá ojútùú sí
Kékeré ní ti àgbà ńlá lọ́dọ̀. Ìtumọ̀ rẹ̀ àti ìgbésẹ̀ lóko tí wọ́n gbé lórí ẹ ẹni ọkọ ọ̀run tàbí aya ọ̀run yọ lẹ́nu. Ọ̀dọ̀ bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà Lukman Ayandare ní Elédùmarè ti ń ṣiṣẹ́ agbára pẹ̀lú tewétegbò.
Àdìgún, dákun gbà mí, kúrò ọ̀dọ̀ mi náà.
O lè kàn sí wọn ládùúgbò Akínọlá, ojúlé 29, òpópónà Lédè Lac, Bàrígà nígboro Èkó, tàbí yàn sí wọn ní òpópónà Onírèké, àdójúkọ ibùdókọ̀ Òkè Ìtùnú, Dùgbẹ̀ nígboro Ìbàdàn. Ẹ̀lú iléeṣẹ́ ìṣègùn ìbílẹ̀ wọn rè 8032983298 tàbí 08089038658. Ìwọ náà kàn sí wọn lónìí.
Àwọn kan ń jọba, àwọn kan ń ṣẹ̀rú, àwọn kan ń ṣe bí Olódùmarè. Ọmọdé òòjọ́ ń ṣaláìsí, àwọn kan ṣàyè dà wá máa lọ. Àwọn kan ń ṣọdún, àwọn kan ń sunkún, àwọn kan ń wojú Olódùmarè. Ènìyàn.
A kì í bá a mọ̀. Ó ní àwọn ọṣẹ tí à ń tà. Ọṣẹ yìí gbogbo èèyàn ló like ẹ̀ púpọ̀ jù l'abroad ní àbí ní Nàìjíríà. Àwọn èèyàn like ẹ̀ gan ni. Ó sì wà o. Ẹ béèrè fún, ó wà ní Kòròdú lọ́dọ̀ Alhaji Imam Fọlọ́runṣọ́ Salaudeen, Alhaji Fọlọ́runṣọ́ Salaudeen. Ọṣẹ yìí ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀. Ẹ tá a bá repost ẹ̀, tá a bá repost ẹ̀, ẹ máa rí àwọn nǹkan tó ń ṣiṣẹ́ fún. Ó wà ní àjà náà lọ́dọ̀ Àfa Abdulhafiz Abiola, ẹ bá ń bẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé lọ́dọ̀ tèmi náà bá ní ó wà. Ẹ̀bẹ̀ àdúrà ló ní ìdí ni. Irú ìlànà ẹ̀sìn yòówù tó o bá wà, Ọlọ́run fi yé wa. Ǹjẹ́ gbọ́ báyìí? Group yìí ò sí fún sọ̀jẹ́ o. Àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn alágbára èèyàn ló wà ńbẹ̀. Ǹjẹ́ gbọ́ báyìí? Àwọn ọ̀jọ̀gbọ́n èèyàn ló wà ńbẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Ara àánú gbà o, ojú ò ní tiwa o.
Dr. Sheikh Lukman Àyàndáre, akọ egbò tí gbóyè ajá kankankan. Àpáta pìrì oníṣègùn òbílẹ̀ léwé àtegbò ń jẹ́ fún. Bàbá ọkọ ọmọ ọ̀dọ̀ àgbà tí fagbára ńlá Yorùbá ṣàyẹ̀wò òjìnlẹ̀. Ayé tuntun, ayé tuntun, ayé ọ̀làdùngbé, ayé gbóná, ayé yọrùkú, akíkanjú onígbìyànjú nínú ìran ènìyàn lẹni tí Ọ̀dà nílé iṣẹ́ tiwọn. Ìgbàgbọ́ nínú Ọlọ́run àti bẹ̀rù ọba Èdùmàrè lọ́jà kí títí ẹ̀ ọ́ yàtọ̀. Olú iléeṣẹ́ Dr. Sheikh Lukman Àyàndáre ń bẹ Lákínọlá Street, number 29, Lady Lak Road, second room by the right, Bàrígà nígboro Èkó. Tàbí káàkà sí wọn lópòpónà Onírèké, apá kejì ibùdókọ̀ Òkè Ìtùnú, Dùgbẹ̀ nígboro Ìbàdàn. Aka iléeṣẹ́ tìsẹ́yìn ń bẹ lákùnlé bẹ́ẹ̀ bá ti délé alùbàtà nígboro Sẹ́yìn. Ẹ̀lú àlọ́ wọn, bábájá Dr. Lukman Àyàndáre gan lẹ́yìn fẹ́ ké sí 08032983298 tàbí 08089038658. Ó tún ni a fi kàn sí wọn lórí WhatsApp wọn. Ìlera gbáà lògùn ọ̀rọ̀. Bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ló ní ká wí bẹ́ẹ̀.
Ẹ kú jókòó. Mo kí gbogbo ẹ̀yin àáfàá tẹ́ bá wa dá sí ètò yìí láàárọ̀ yìí. Ìyáàfin Kàfílà Táwa Afọlábí, àdúrà rẹ̀ ọgbà ọ̀rá ànúgbà, ojú òní tì ọ́. Nítorí ọ̀fẹ́ lọ́lọ́run ó ṣe o, Ọlọ́run ó dá sọ̀rọ̀ rẹ̀. Èmi á máa fi èyí ṣe lọ. Ẹni ó bá ní béèrè, ẹ pàdé mi ní WhatsApp. Salamu alaykum rahmatulah. Òní ọ̀sán wa o, ara ànúgbà. Salamu alaykum.
Ìgbà tá à ń kéwú lọ́wọ́ la dàbí ẹrú. Nígbà tá à ń kéwú lọ́wọ́ la dàbí ìwọ̀fà o. Ìgbà tá a wá kéwú.